Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń gbọ́ wa. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Sister Maureen àti Aunty Adunni àti Funke Ashekun, pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó wá jáde báyìí o, tí àwọn oníkálukú bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi ìrírí tó ṣẹlẹ̀ láàrin Sister Maureen, Adunni àti Funke Ashekun. Ẹ wò, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ a jọ gbọ́.
Here, the evil that I did to Amos, may God pay me and my family back. Finish.
Amen.
You, I pick, you know what, you know how Nigerians, Amos, when he got to Rwanda, he cannot even come out.
So Maureen, wait.
I have to pay a ticket for Amos, for a wife to go to Kenya to go and get visa. I have to transport Amos from that place and his wife back to Nigeria again. And at the end of that, they came to do everything, biometric and everything before they going back to London. When he was going twice, ticket twice, ó dàbí pé there is some evil forces that is after him. But I stood my ground. I said, yes, I must help. So what else do you want me to do? Now only him. Now, I don't know him now. I don't know him from Adams. You cry to me online, and I'm asking Adunni that is talking.
Wait, Maureen.
Of all the people that you, how many things have you done for people that come to your platform?
So Maureen, this is what gets to me, was that she was on her show, and for the first time, I was watching her show because somebody sent the link to me. Now, while she was on the show, next thing, and people that were on that show can testify if I'm lying. Next thing I heard her say, oh my God, Amos is here. Oh, Amos,
That is the meaning of Alabosi.
come up, come up.
That is the meaning of Alabosi, and Amos is the number one ingrate. Let him bring it.
Amos, come up, come up, Amos.
Amos, come out. I don't know you from Adam. Did I take from your money?
Amos, come up.
How much did I spend on you? Thank God, your money is on GoFundMe, is there. I'll go and bring it out and I'll bring the receipt. But because I don't, because you see, when you are an ingrate, an ingrate is an ingrate.
No one, let me say, Maureen, I'm going.
It's because I refuse what I can't continue to come online to come and talk about somebody I've helped in the past.
Amen. Exactly.
I'm not the one that helped them. God give me the privilege to be a, just use me as a vessel. So why should I come online? If you are a human being, you can misbehave.
Sorry, Maureen, can you see somebody that wrote and she was like so excited that they, oh, Maureen crushed your marriage. Can you come up? Can you come up? She was so excited. Maureen, I have to go. I'll be with you.
Who said I crush her marriage?
I'm going to be in the car.
Let the person come out.
But you know what?
Let's dig it out.
Thank you. Adunni, you see the suffering that is showing on your face. That is how it will show in your life.
Amen.
Because you don't look like a happy person at all.
Because she's bitter.
You look like a very sad bitch. Huh? I finished, Maureen. You know me and you will talk afterwards, but I suffer.
Okay, Sister Lolo, pick the next person.
I
All right.
Thank you, babe.
will I'm in my car driving, yeah?
Thank you, Suzire. Thank you. Thank you. Love you.
Thank you, darling.
So real talk with me.
Love you loads.
Real talk with me. Over to you.
Oh, thank you so much.
Okay, send me a message, yeah?
Yes, for everybody.
I will, babe.
I'll talk to you later. Send me a message.
I will.
Here before everybody, please. I just want to say a little Sister Maureen.
No, madam, we are wait, madam, we are doing it accordingly, please. No, please. Real talk with me. Over to you. Then after that, madam, you can talk. Thank you.
Thank you. Thank you. I was the second person to come on board.
I know.
Thank you.
Go ahead.
Thank you so much, Empress and Sister Maureen.
My sister, how are you?
My sister.
How are you?
I love
I love you too.
you so much. You know, what happened is that if you remember from the beginning, I started following you since 2018.
I know.
When that Genesis show came up and, you know, Otobo. So I later followed up and know about Otobo story. You made me to know about Otobo stories. And one thing I found out about your channel is that something I always hold on to was like, truth is always constant.
It is.
Every lovers of truth, truth is always constant. And I began to observe you and see the way you do your show. And then first thing I saw in you was how you try to protect your victim. To protect the victim. You secure their protection first before you will bring the evidence online. You know? So everything was going on fine till Ruth Matthew came. And then in 2020, when you were doing Mountain of Frustration, blah, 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 issue, Funke Ashekun called him in the show. So we knew Sister Ashekun then. I found out that, oh, Sister Ashekun was a child of God. Then we followed her page and we started listening to her. That was how we know then. Then Ruth Matthew case came up. I was following it live back to back. And I saw the role you played. You were the one that made us to know the whole truth, what was happening in a Ruth Matthew case. And at the time, I remember when they were saying, when the propaganda was going on, Professor was doing a lot of things, and they started saying that it's because of Nicodemus was talking about, because of, I was following Nicodemus' story. Oh. Remember that how you protected Amos, how you did everything. Ah, Adunni, you are bad. Adunni, you are wicked. Àgbàyà ni ẹ́.
Can you please help us power tap?
Tó bá ṣe ké, tí bá ṣe pé àgbàyà ni ẹ́, mo ti máa ń rí mo because mo through yín ni mo fi follow Amos. I follow Amos lórí Facebook and on YouTube. A bẹ̀rẹ̀ sí follow Amos sórí títí yín because of you. And it was even because of you I followed Adunni. I don't know her from anywhere. It was because of you. We followed her because of that Ruth Matthew case. Thinking that oh, pé èèyàn gidi kan ni o, abiyamọ ni o. Àmọ́ woman yìí, from beginning lèmi tí mo kọ́ alábòsí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti mọ̀ pé alábòsí, mo ní mo ń sọ fún mo ní bigotry ni ẹ́, alábòsí á dẹ̀ ni.
Ọ̀tọ̀.
Èmi máa ń comment ẹ̀ sórí page ẹ̀ ń bẹ̀. I no dey hide am. Mo máa ń comment ẹ̀ pé alábòsí ni ẹ́. Èèyàn máa ń balance sí tọrọ ní wàá jẹ́ kó rẹ̀ kó wà balance, wàá wà subjective, wàá dẹ̀ wà objective at the same time. But ìwọ́n tiẹ̀ wàá fẹ́ narrate, wàá fẹ́ suit kí every comment kó suit narrative ẹ̀, narrative tó ń push. Àdàrà ń ba lọ bẹ́ẹ̀ yẹn. Nítorí fi rí tó fi ráyè kó a lot of your followers was because when they were saying that owó social media lè fi ń jẹun, at a time you left social media. You left. You left. If you had not excused yourself from the stage, who is Adunni? No. No, who is she? Kò lè ná owó tẹ̀ ná now.
Ọ̀tọ̀.
You help a lot of people. Kò lè ná owó tẹ̀ ná. Kò lè ná owó tẹ̀ ná. The effort you put in doing this your work, investigative journalist ní ẹ̀, kì í ṣe just ordinary blogger. Yeah, you want to you are like, ah, gbogbo wa ṣáà lè máa support evil, kákọ̀ máa wò ká dákẹ́, and you took it upon you without anyone paying you. You spent a lot of money. A ní gbogbo wàhálà tẹ ṣe lórí bẹ́ẹ̀ ṣe gbé Amos kúrò ní ilé Sùlẹ́lẹ́. Ah ah, ṣé òun lè ṣerú ẹ̀ ní? Kò lè take risk yẹn now.
Ó ti mẹ́bí ẹ̀yọ kan, ẹbí ẹ̀yọ kan tó ti mú lọ ibi tó wà ní àwọn èèyàn rádaràda.
Kò lè take. She can't take the risk.
Ṣé ẹbí ti ẹyọ kan níbo ló wà? Àwọn aláìní tìjú èèyàn.
I didn't even expect her to even allow Amos to comment. Nǹkan tẹ́ ẹ̀ lè ṣe nìyẹn. Ẹ̀ sí bí ẹlẹ́dàá yín wà bíbá yìí. Ẹ̀ lè ṣerú ẹ̀ láyé.
My sister, can I share something with everybody that is listening to me today?
Láyé láyé. You can't do that.
When during Olualo and Suli and Rotimi case, people, Faja movement people called me that they come and tell me. I recorded them. I'm saying it live. All of them, they came to me. They said, oh, this one, this one, they wrote all those things you are hearing outside. I had it first. It's more than 2 hours. All of them, we did a conference call. They said all sorts of things. They wanted me to go out and start talking about what happened.
And bastardize them about Rotimi.
I did not. I did not.
You know? You know?
I did not come out. Mi tẹ̀ sọ̀rọ̀ pa mi ṣe bí pé mo gbọ́.
You know?
I did not even come out to mock him. I'm saying it live. Tó bá ní mo parọ́, ẹ jẹ́ n jù síta. You know, I refuse to join issues because kò ṣẹ̀ mí. I was just trying, but wọ́n yí gbogbo ẹ̀ at that time. They were mo dẹ̀ rọra wò. So that is a typical example of ẹni tó bá fẹ́ jẹ́ òfẹ́ alábòsí làdùnní mi ò jí sọ before to come out and be saying Amos.
Yeah, you are right.
So Amos ẹni mo da marriage ẹ̀rú kó bọ̀ tálẹ̀ ṣebí the wife is around.
Yeah.
If you push me, I'll bring your wife life.
Sister Maureen, listen.
If you push me, I'll bring your wife life.
Sister Maureen, listen.
I don't care. Níbi tẹ́ ẹ bá dé yìí. Have I ever been to your house? No. Ẹni tí mo mú débẹ̀, mo fún ẹ lé, mo fún ẹ mọ́tò.
Yeah.
What else do you want from me?
Am I your family?
Àdùnní.
I'm not your family, Amos. I'm not your family. I refuse to talk, but you people are putting hand in my mouth. Mi ò. Yes.
Àdùnní, ó dẹ̀ lórí láyà, ó ní Maureen fi ó fẹ́ fi Amos launder owó.
Why lọ́ndà owó àṣà o?
Àdùnní, àgbàyà ni ẹ́, àgbàyà ni ẹ́.
Báwo ni fẹ́ fi Amos launder owó? Amos launder owó.
Ṣọ́ṣọ̀ṣọ́.
Amos launder owó.
As soon as tí wọ́n ti ṣe arrest Sister Maureen, as soon as tí wọ́n sọ pé wọ́n arrest yín, although Sister Funke post ẹ̀ wò wọ́n, ah, wọ́n kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? The next thing báyìí, Àdùnní tó ṣáàtì ni mo dẹ̀ post ẹ̀, mo ní pé everybody, almost everybody were saying, Why
Ẹ ṣe bó ń dunnú ni ẹ̀tẹ́ni tó dé la rí. And then let me tell everybody, prison is nothing. You can't be an activist, you can't be a true sayer in Nigeria without going to that place.
you doing this
And I went there for a purpose.
and not go to prison?"
I went there for a purpose. And I will use the remaining part of my life to fight for justice, to fight for truth.
Oh,
I will continue to do it. I will continue to still do it. Mi ò rán yàn. Mi ò rán yín. So if you see prison, ṣé mo jọ, ṣé ìyà ń jẹ mí ni? Àbí brain mi ti, àbí mo kàn ń wò wọ́n. Ẹ wá fi Àdùnní lẹ̀, olóṣì ni.
ah, Àdùnní ò ṣe dáadáa o. Àdùnní, àgbàyà ni ẹ o, àgbàyà ni ẹ. O tún fara ẹ wọlẹ̀ ní gbogbo tá rò pé all of you were on the same, mo were skeptical about you because of the way tó ṣe máa ń abọ́
Ẹ mọ̀ pé alátẹnujẹ, alátẹnujẹ, alátẹnujẹ will always be ẹ rántí tó bá ti wà lórí page ẹ, "Hey, they will bring my page down. I don't want to do this one o. I don't want to do this one o. I don't want." Mo kàn máa wò.
ẹ
You can't be an activist and be waiting for Facebook money. You can't be. Àwọn tó make owó lórí Facebook, they are not, they will not, there are some things they will not say because they will guide their page.
ó ẹ ah ah, ó dẹ̀ parọ́, ó parọ́ tó ṣe pé
They will guide their page. But ìwọ elébi ni ẹ́, elébi obìnrin ni ẹ́.
ah, Àdùnní,
Ṣebí you said it that time.
ẹ tún mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Sister Maureen.
Ó ní, "Hey, Sister Maureen, hey, we are going to," ó lọ bá aláṣọ àdúrà, ó lọ bá ọlọ́wọ́ gbogbo. "Maureen is doing GoFundMe, we are going to stop her, she can't do anything." Mo ní wèrè, mo ṣẹ̀ wá jáde fún wọn tó pé mò ń ṣe business, kò ní dáa fún ẹ. So me, you think say me I dey fear you?
So now ẹ tún wo case Ruth Matthew nígbà tí ẹ hold on,
Ó ẹ rí pé ó jáde, ó wá ṣe damage control, ó wá ṣe damage control fún Doris Ogala.
ìgbà tó interview, ẹ máa gbọ́, ìgbà tó interview Dada Masses, inú wọn bí mi pé, ah, báwo ló ṣe máa interview Dada Masses? Ṣé mo mọ̀ pé Dada Masses ṣiṣẹ́ fún jẹjẹ Baba J ni? Kí ni reason tó ṣe wá interview ẹ̀? Now ó wá ń béèrè, bó ṣe ń béèrè question, ó béèrè pé, ah, ó dá Chioma Johnson lóhùn pé kí ló dé ìgbà tó mọ̀ wípé Ruth Matthew àtàwọn people yìí ní problem, kí ló dé tó ti ṣe refer Ruth Matthew sí Dada Masses again kó béèrè owó lọ́wọ́ ẹ̀ ẹ́? So inú ṣà ń bí wọn wípé ẹ tún padà gbé Ruth Matthew, and mo ní láti commend yín fún nǹkan tẹ́ ṣe. You are just like the same thing tí fún Sister Funke Ashekun ṣe náà nìyẹn nígbà tí Àpèjì tó mess up, she came out and told the fans the truth. Her page is called The Moment of Truth. Your page is always talking about truth is constant. Ẹni tí o bá ti fẹ́, if you don't want truth, then don't come to this page. Don't come and listen to them. If you want to believe lies, then go to Adunni Ẹlẹ́nu Ṣípòtì, Ẹlẹ́nu Ṣípòtì, olójú rọ̀gọ̀rọ̀gọ̀, àgbàyà kúkúrú bìlísì. Go to her page and listen to that her rubbish, her rubbish, her rubbish.
And I'm asking you, Adunni, if you didn't do anything, why were you begging me in Baltimore?
Ó lè ní irọ́ dẹ̀
Go and watch that video.
ẹ́
Why tó fi ń bẹ̀bẹ̀ in Baltimore?
ìkà,
I told you straight up because mi ṣe drama.
ìkà
I told you everything that you did and you begged.
ṣọlọrẹ preaching, trying to preach Amos, to preach Amos. Ah ah, Àdùnní, ó yàkà o, ó yàkà. Àdùnní, ó ìkà ni ẹ́, dalérú dànù rú díẹ̀ ni ẹ́. Bó dẹ̀ ṣe ń ṣe yẹn, Ọlọ́run máa fún àwọn ọmọ ẹ ní ìyàwó bíi titi ẹ, èèyàn bíi titi ẹ lọ́nà máa fún àwọn ọmọ ẹ.
Excuse me.
Ìkà, ìkà, ìyá ṣíò ṣíò, olójú kúkúrú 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 bìlì
Abeg o. Mo bẹ̀ yín ni, ẹ bá mi dìbò fún Ọmọyẹlé Sowore o. Mo bẹ̀ yín ni o. My true follower. Ẹ bá mi dìbò fún Revolu, ẹ bá mi dìbò fún bàbá mi, my brother.
kúkúrú kúkúrú. Ẹ wo bí ẹ kí ló ṣe wẹ
Ẹ bá mi dìbò fún wọn o.
ẹlẹ́nu ṣìpòtì, ìkà, ìkà. Ó bọ́ síta, ó bọ́ síta, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ́.
Adunni, lọ tún ìwà ẹ ṣe. Ìwà burúkú ni ìwà tó ń wù. Ìwà tó wù yẹn ò dáa. Ìwà tó wù yẹn ò dáa. Òun sọ wípé torí Maureen ní marriage ọmọ yẹn ṣe crash. Òun sọ pé wọ́n fẹ́ fi London Why are you
It is a lie. It is a lie. How? Ẹ jẹ́ kó bọ́ síta, the lady is alive now.
why?
Ìyàwó Amos wà alive now.
Eh? Ó fẹ́ ẹ mọ nǹkan tó fẹ́ ṣe, ó fẹ́ gbé ọ̀rọ̀
No, it's just a detraction.
Amos, ó tún fi pa owó ni. No, ó fẹ́ fọ̀rọ̀ Amos pawó again so that kó pitch orúkọ orí àwọn èèyàn, kó forí orí àwọn èèyàn gbárapọ̀ dalérú. Ẹ̀yin náà ti máa ń gbọ́ pé kò sí èèyàn tó bá wá láti polygamous family, they struggle so much to be accepted.
Oh, all of a sudden.
They struggle. She always say it. She always say it.
Wèrè.
She struggle so much to be accepted.
Ẹni tó pàdé èèyàn lórí Facebook láàrin ọ̀sẹ̀ kan, ó lọ ṣe marriage.
She
Òpònú àgbàyà, ó sọ fẹ́mi pé òun smart. Mo ní ó smart.
nǹkan tó kọ́ lára nìyẹn.
Èmi mo kó bá ẹni.
Ìyẹn gbalẹ̀pọ̀, ìyẹn gbalẹ̀pọ̀, ẹ̀pọ̀ nídìí ẹ gbàgbàgbà gbogbogbò. Ìyẹn gbalẹ̀pọ̀ dáadáa tí yẹn rí tí yẹn jẹ tó jẹ egun.
Sísà mi yí ẹ̀ dá o.
Ó wá jùlẹ̀, ara ẹ ti gbẹ́ kan, ara ẹ ti gbẹ́ kan, alábòsí, ẹlẹ́lẹ́yà, ẹlẹ́lẹ́yà, ẹlẹ́nu ṣíbòtú ṣíbòtú.
Thank you very much. Ó yá o. Ẹ bá mi ṣe.
Please continue, jàre.
All right. Wow, Madam Maureen, today I'm so excited.
Yeah,
So Zireti can bear me witness whenever I'm off, whenever I'm around, I try to like, oh, Sister Maureen, what's happening?
my sister, I know. I know. I know. I know. God bless you.
To God be the glory. Now, Sister Maureen, way back, because it's been a very, very long time, I saw Yeye Adunni's, what's it called, her page, right? But way back when I was still on, when I was an admin to her, I noticed some things, and if you remember, I did.
You know, no, let the people know, you know the genesis of how you got to her, what you were to my page.
Okay, so I've always been a pioneer member of GIO TV, and I was one of the admins. So I think I got to know Yeye Adunni on GIO TV. Yeah, she was always there. And when she opened that page too, I did go. Some of us were always there until I became an admin. But at the time, she started well. She was always, we were always talking like about normal, what's it called? But she has never spoken ill of you. That I would say. Do you understand? But where I saw she fell for is, there was a day I asked you, I reached out to you, I said, who is one Oliroti?
That's true. It's Wura.
You remember?
It's Wura.
Exactly.
I don't know her, but that Oliroti has come to me too. Remember one time you were treating Oyedepo's case, right? Back in GIO.
Yes, she's the one coming to talk about Oyedepo.
When she always call on your page, she knows it all.
Yes. Mm.
It was that same way this lady, I will tell you, the part me I know. Yeah, where I felt that Yeye Adunni fell because she started well. All this one they said she started calling, but she has always told us too that she was a victim, how she became a widow and the Redeemed pastor treated her bad, right? So we all follow that too because we know you were all against pastors. Now, that lady, she allowed that lady to penetrate into her because that lady knows everything. Even when they were treating Toby's case then, she will always go. At the point, me being an admin, I feel uncomfortable. There must still be everything, like Mama Lasisi, everything you know. Every genesis of Oyedepo, Abioye, the Canaan land, everything. So I became irritated because people that talks too much, the red flag for me. So I told, there was a time I asked you, I said, Sister Maureen, this lady, she's not the way you see. Give her arm's length. And I want Yeye Adunni way back too. But you know, like maybe you're jealous or maybe it's because you're an admin, way back. But if they ask me, you see that lady caused some of this whole thing. Where both she's an adult, she should be able to decide for herself. But she allowed that lady penetrate into her. And if you ask me, I'll say the real between you and Adunni, Yeye Adunni, that lady caused it. Saying things you don't know, saying things about you in the UK.
She's the same thing. Somebody said she's the same thing as Aporokona.
I don't know the person, but her name used to be Oliroti, even on GIO TV, and she's still Oliroti.
Yes, that is Oliroti. Her name is Wura. Her name is Wura.
Okay, so I don't know. So please, that's it. And it's so unfortunate she allowed social media to take over her.
Start deviating from the truth, because me, it's been a very, very long time, over years now, I've not followed that page because I've been away. That on that. Sister Maureen, welcome back on board.
Thank you.
I am so happy.
Thank you.
Ìkàlẹ̀ nílé bàbá rẹ̀, I'm so happy to have you back. Okay, so the next, let's have Morolaye. Morolaye, could you unmute and speak, please? Morolayo, sorry. I'm not calling it right.
Mọ́rọ́láyọ̀, Sister Lolo, ẹ gbọ́ Yorùbá now.
Morolayo,
Morolayo, Morolayo.
Okay, Morolayo, I'm sorry. Well, let's over to you.
Yeah, that's okay. That's okay. Auntie Maureen, how are you?
Good evening, ma.
Glad to see you.
I'm fine.
You know, like longest time when I come on your show, I call you one woman battalion.
Same here.
And when I saw that, scene in Nigeria, I was broken down.
Oh my God.
I'm one of your biggest fans. I was broken down.
Oh, thank you.
I'm like, why did she go to Nigeria? Hey, me, why did she go? But I'm so happy to see you back and sound. That's why I just came up just to say I'm glad to see you.
Same here.
We love you.
I love you too, sis.
Thank God.
Thank you.
I immerse you with the blood of Jesus.
Amen.
I love you too.
Sorry, can I say?
We're glad to
Amen.
Sorry, can I say?
see you. God bless you. Okay.
Sorry, can I say Maureen has been going to Nigeria since. She just came back. She came back because of her son.
I didn't know. I'm like, no, in Nigeria, truth is bitter.
She has been going since now. Uh-uh.
One hate to òtítọ́.
Bẹ́ẹ̀ni.
Nonsense.
Bẹ́ẹ̀ni.
Yeah, they do. I'm like, ah, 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 ah. I was so scared, but glad to see you back alive.
Thank you.
I'm so happy.
Thank you, ma.
My babes is good.
Happy.
She's strong.
Oh, God bless you.
My babes is good.
My one woman battalion. One gba, one jegba.
Amen.
God bless you.
Susie
Thank you.
Glad to see you.
Rachel, mute, please. Mute. Susie Rachel,
Oh, Auntie
Sorry, darling.
please, please.
Maureen. Oh my goodness.
Eh?
God bless you. Glad to see you back.
Sorry, darling.
I do Dolo. That's why I just came up to say, Auntie Maureen, glad to see you back.
Thank you. Thank you, ma. Thank you, ma.
God bless you.
Thank you, ma.
Thank you, Morolayo, Madam Morolayo.
Thank you.
Thank you, darling.
We appreciate you.
God bless you. I appreciate that.
Yeah, thank you.
Thank you for the opportunity. Thank you.
Thank you. So the next person we have is Mercy.
God bless you.
Madam Mercy, if you're there, kindly mute, please.
Good evening, Sister Maureen.
Good evening, ma.
We are so happy that you are back. My sister has been calling me. Have you heard? Have you heard? Have you heard? I told her I've not heard anything. But this evening, I just share your page to her. I believe she must be at work. She would have joined. I am so grateful to God that you are back. Welcome back, Sister Maureen. We love you.
I love you too.
We know, at times people don't talk, but they know the truth. When all these things happen, this lady brought out your story. We went to her page, we listened to everything she said, but that connection is not there. That connection is not there. I can see from my own aspect that she's faking everything. She was so happy that those things happened to you, but she's not God. The most important thing, you are back.
Thank you.
And since that first day she brought out your story, I never went to her page again because the body language, the connection, no, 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 she's too fake.
I know.
She's too fake. And all her stories, they are all fake. She always copy things and speak about it. It's not like you that go and do your investigation. When I hear things from you, I always believe it because I know you go deep, not like them that are just looking for money on social media, misbehaving, like to destroy people. Don't mind them. Just focus on what you are doing. The most important thing, you are back, and I give God all the glory.
Thank you. Thank you.
Welcome back, sis.
Thank you, ma. Thank you. God bless you.
Thank you, Madam Mercy. Thank you. We appreciate.
Thank you, ma. Thank you, Madam Mercy.
Next we have AB Miracle. Are you there? Kindly unmute. AB Miracle. Mr. AB Miracle, are you there?
Mr. Maureen, congratulations. Oh.
Ah, sir, good evening, sir.
Ah, congratulations.
How are you? Thank you.
Ah, congratulations.
Thank you very much.
I'm the happiest person on earth today.
Thank you.
Òtítọ́ ló máa lékè irọ́.
Lágbára Ọlọ́run.
Kọ́ta pé kán pé 10 million, kán pé 100 million, ẹ máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá yín lágbára Ọlọ́run.
1 billion. Yes, àmín o.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín sir.
Lágbára Ọlọ́run.
Àmín.
Òkè gbọ̀n gbọ̀n iwájú làwọn máa rí yín, iwájú làwọn ọ̀tá yín máa bá yín, iwájú là ń bèrò.
Lágbára Ọlọ́run. Àmín Jésù. Àmín o Jésù Kristi.
Ah, mo bá yín dúpẹ́ o. Ah, ó dẹ̀ dùn.
Kíní yẹn dùn mí gan pé ọmọ ọgbọ́n ni Sister Maureen adé yìí ń sọ̀rọ̀ àwọn lọ́ba lọ́wọ́ ni pé
Sherry, what God want me, what will happen to me happened to me for a reason. I went there for a reason, and all of you listening to me, watch out for that reason.
nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
You are going to see what will happen. I did not just go there to go and play.
Definitely they will
You see, going there
see the manifestation of purpose for which God has created you.
is a blessing in disguise.
Ọbásanjọ́, Mandela, think of the greatest of the greatest in the history of the world.
What so téèyàn kan bá ń bú fi prison bú mi.
So
Mandela went to prison, but reason tó fi lọ sí prison ló yàtọ̀.
it's not it's
Mandela went to prison.
exactly.
Ọbásanjọ́ went to prison.
Ẹ̀yin ò lọ sí no.
You know how many èmi lẹ́yìn sọ pé mo lọ prison, ṣé mo jalè ní tí mo fi lọ prison? I thank God pé mo lọ bẹ̀.
Sẹ́rí,
Bí mo tún débẹ̀ gan, mo ti san ọmọ yẹn èèyàn tí mo san owó ẹ̀.
your case is unique because everybody.
Do you know how many people that I paid for them to be free? What will make happen for other, God will make it happen for you.
What? Exactly. Sẹ́rí,
And I'm still going there to do more and more, and you will all see it.
yé
Ẹ fi wọ́n sílẹ̀ kàn máa sọ làwọn ló lẹ́nu wọn.
lágbára Ọlọ́run, Ọlọ́run máa ìmọ́lẹ̀ nìyí. You are a light and there is no amount of darkness that could comprehend light.
Yes.
So nǹkan tí ò yé àwọn èèyàn ní pé nílé ayé yìí ń gbà mí, everything happen for a reason. So and there is no regret for anything in the past.
Me ti regret. I'm so happy because a lot of people did not understand.
There is always a purpose. Ẹ jù yín, ẹ jù wọ́n lọ. But the fact, ṣẹ́rí, look at.
Sherry, when they told me how they operate in Nigeria, I didn't know. But now I've gone there, I've experienced it. Mo ti rí gbogbo shenanigans, mo ti rí gbogbo rádaràda tó ń ṣe. So ó yé mi perfectly. If anybody come to me now, I understand. Is prison meant for rats? Is prison meant for criminal alone? I am not a criminal.
No, it's meant for an experience, so it's a plus. Nǹkan tí ò yé wọn nìyẹn. And for the fact pé yàn pé ilé ayé yìí, when you went for a wrong reason, so it was never a persecution. So it was a violation. In your own case, it was a violation of your rights because everything you were saying right from the were truth.
Fundamental human rights. Ṣé báwọn ò dá kan mọ̀, ẹni tí ò dá kan mọ̀ tó ń sọ kátikàti.
So àwọn tó yé ó yé, but èmi kàn bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin á máa rẹ́yìn àwọn ọ̀tá yín
They turned a civil matter to criminal matter, but let's wait. Ẹ jẹ́ a ní sùúrù.
to a criminal case.
Ṣé èmi wá jẹ́ mùmú bí àwọn ṣe ń àwọn?
So thank God pé àti ẹ̀rí look, ẹ wo bẹ́ẹ̀ look at the way you are glittering after so much stress.
Ẹ wo máa
Look at the way you are glittering. That is a sign of blessing. Àwọn ẹ̀ńtà àwọn tẹ̀ ń sọ̀rọ̀ wọn yìí,
ẹ jẹ́ kó mú mi kó gbé àwa méjèèjì sẹ́gbẹ̀ẹ́.
ṣe èmi jẹ́ èèyàn kan tó pé
Ẹ jẹ́ kó mú àwa méjèèjì sẹ́gbẹ̀ẹ́.
ẹ tiẹ̀ dúró náà, I'm a psychologist. Tẹ́ bá ti rí èèyàn tí ò kúrò ní position kan tó yẹ pé always the same figure from January to December tí wọ́n change, kẹ́tì mọ̀ pé orí èèyàn bẹ́ẹ̀ yẹn ò da, inú wọn ò da. Bínú bá dẹ̀ ṣe rí dẹ̀rí níta ṣe máa ń rí.
Mo gbà bẹ́ẹ̀ o.
So it's not a coincidence, it's not an accident tó yẹ pé àwọn èèyàn kan are on daily basis because of their thought.
Ní àmì ẹni tó bá fi yẹn ń bú mi kò ríṣẹ́ ṣe.
So ẹ jù wọ́n lọ, ẹ jù wọ́n lọ, Sister olórí ni yín,
Ah, because I see no reason why you should tó máa beef mi. Mi ò gbé o, àjọ finish the same thing.
olórí ni yín. So I'm happy for you, I'm happy for your family. Ẹ ní rí dààmú lágbára Ọlọ́run.
Thank you very much, sir. Àmín, àmín,
Gbogbo àwọn tó ń súnmọ́ yín, gbogbo àwọn ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, Ọlọ́run máa expose gbogbo wọn lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá yín.
àmín.
Congratulations, ma.
Ẹ ṣé gan, sir.
Thank you, Mr. AB.
Thank you very much, sir.
We really appreciate you for your submission. I think next person, yeah,
Lolo, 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 no, Lolo, please, I have something to say.
okay.
Sister Maureen, I just remember something. Remember when the Yoruba Nation came out, when we contributed money to GoFundMe, and you, as soon as you discovered that everything they were doing, that this is what you heard, you came back and refunded everybody. And what you said about Yoruba Nation, how many years after, it came to pass? So it came to pass.
Yorùbá nation now.
When I saw it this year,
Ẹ wo, mi ò fẹ́ lọ bẹ̀ yẹn. One thing I know, a lot of people have memory failure on this
ah,
Real talk with me.
cyberspace.
You are a violent person. You just don't ignite Sister Maureen with your
God is yes.
Ah, Yoruba nation. Ah, wàhálà wà o.
No, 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 no. I'm just commending her For her effort.
I understand. I'm just joking.
She was on the course with them. Everything was going on. She said, "Okay, let's buy bus." We started contributing. Every Yoruba started contributing.
Èmi ìyẹn ni mò ń jalè ń sìn o, àwọn wèrè.
And when she discovered a lie, she can't cover them.
Because wọn, they are not doing what irọ́ náà pa now. So mo mọ̀ nǹkan tó play out.
You see, she valued her fans.
I told everybody say Yoruba nation is a scam. But kí lẹni mo ṣe? Mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo ní Yoruba nation is a scam and mo dey opted out.
She says
Today, what happened to Yoruba nation? Every Ruth Matthew case, I came online, I tell all of you what happened.
it's true. The truth is there.
Ó padà rí bẹ́ẹ̀.
Bless Sister Maureen.
Àbẹ́ anybody tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe, all of them, they are doing damage control.
Ẹ kú iṣẹ́.
Ẹ múra sí o, gbogbo yín lẹ máa ṣẹ̀ sí ní ìkọ̀ọ̀kan. Gbogbo owó tẹ bá gbà lórí èmi Maureen, ẹ máa fi wo àìsàn ni, àìsàn yẹn dẹ̀ ló máa pa yín. Àdàbí tó bá jẹ́ òótọ́ lẹ dúró lé òtítọ́.
Àmín, àmín, àmín o, Sister Maureen, God bless you. I appreciate you and I love you.
And you too, ma.
Our added followers yín là ń sọ̀rọ̀ yìí.
Àmọ́.
A lè fọ̀rọ̀ yín gbárí. Credibility ni, street credibility 1000% ni. Mo máa forúkọ yín, mo lè forúkọ yín kí lọ fi gba check, kí lọ fi cash ní báǹkì. Kò tó àwọn kan, àwọn tó ti lù ní jìbìtì ara, wọ́n lù wọ́n ní jìbìtì ara, wọ́n lù wọ́n ní jìbìtì ẹ̀mí. Bitter souls. Mo dúró.
Thank you, Rich. Talk with me. Thank you. Next, we have Madam Mura Ola. Do you have something to say? Are you
Just glad to see. I'm just glad to see Sister Maureen back. Oh, that was so. I'm really, really happy.
Thank you.
Especially the job she did about our Ijebu people. Program tó ṣe nípa ọ̀rọ̀ Ìjẹ̀bú tó bá tiẹ̀ jẹ́ pé yẹn lásán, I love her die.
I love you too.
Okay, thank you. Thank you.
Thank you, ma. Thank you, ma.
all right, Sister Maureen? Everyone has spoken on the box. Maybe you can go ahead and say something.
Maureen, remember what I said that time that you see all these people that say this pastor do me. I don't even know that Amos self has joined them.
Ah, mi ò gbé wá.
You see all these
I no talk am o.